You're listening to Carnival Radio.
The number one hit music station.
News Update.
Good evening and welcome. This is Carnival Radio News Update. I am Oluwadamilare Badmos. To begin the news this evening, the Nigeria Immigration Service has announced an upward review of the cost of obtaining the Nigerian Standard Passport, effective September 1, 2025. According to a statement signed by the Service Public Relations Officer, ACI AS Akinlabi, on Thursday, the new fee will apply only to applications made within Nigeria. However, the statement clarified that application fee for Nigeria in diaspora remained unchanged at $150 for the 32-page 5-year passport and $230 for the 64-page 10-year passport. The service said the adjustment was aimed at maintaining the quality and integrity of the Nigerian passport while ensuring accessibility for citizens. Meanwhile, the Federal Operations Unit B, Zone Unit Zone B of the Nigerian Customs Service Kaduna said they intercepted 185 blocks of cannabis sativa valued at 48.5 million naira. This was contained in a statement issued on Thursday in Kaduna by the Chief Superintendent of Customs Seidu Nuruddin, Public Relations Officer of the unit, on behalf of the Comptroller. Nuruddin said the seizure, together with other contraband worth 220.4 million naira recovered in separate operations, was made on August 21 at about 3:30 a.m. In the meantime, the Inspector General of Police Kayode Egbetokun has issued a global call for collaboration to combat the escalating security challenges posed by cattle rustling and the emerging threat from chemical, biological, radiological, nuclear and explosive material across Africa. Speaking at the 27th Interpol African Regional Conference in Cape Town, South Africa, Egbetokun highlighted the dangerous evolution of cattle rustling from the local issue into a sophisticated criminal enterprises that fuel terrorism and other transnational crimes. This is contained in a statement issued on Thursday by the Force Public Relations Officer, DCP Olumuyiwa Adejobi, reaffirming Nigerians' commitment to global security. On the foreign scene, two children have been killed in a shooting at a Catholic school in Minneapolis, which has left more than a dozen people injured. The attack happened on Wednesday morning at Annunciation Church, where children were attending a worship service during their first week of school. The shooter died at the scene of a self-inflicted gun wound. The FBI is investigating the incident.
as an act of domestic terrorism and hate crime targeting Catholics. In the interesting world of sport, the Nigeria Premier Football League (NPFL) has announced a number, value and date for the match day 2 fixture between Kun Khalifat FC and Remo Stars. The match, initially scheduled for the Dan Ayami Stadium in Owerri, will now hold at the Enyimba Stadium in Aba on Monday, September 1. The change is due to ongoing renovation work at the Dan Anyiam Stadium. This will be the first meeting between Kun Khalifat FC and Remo Stars. And with that, we've come to the end of Carnival Radio News Update. You can check out our website at www.carnivalmedia.ng. You can also download the Carnival Media app on Google Play Store and the iOS App Store. My name remains Oluwadamilare Badmos. Thank you for listening. Enjoy the rest of your day. Good evening.
Shadows in my room, can't take back the love that I gave you.
Just the right kind of mix. Always turn you on.
It's always on my radio. Blazing hot hits.
You're listening to Carnival Radio.
Rolling down your face. Never be alone, I'll be there for you.
The radio is on, but the music is cool.
It's cool.
It's cool. It's on here.
24/7 hits.
Enjoyment Unlimited.
Ẹ kúrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etí ìgbọ́ yín láti ìkànnì Carnival Radio. Olúwadámiláre Badmus lóníròyìn yín. Iléeṣẹ́ tó ń rí sí wíwọlé jáde lórílẹ̀‐èdè Nàìjíríà ti kéde àtúngbéyẹ̀wò iye owó tí wọ́n ó máa fi gba ìwé ìrìnnà gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, èyí tí ó bẹ̀rẹ̀ ní ọjọ́ 1 oṣù kẹsàn-án ọdún 2025. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan eléyìí tí alukoro iléeṣẹ́ ọ̀hún ACI AS Akinlabí buwọ́lù lónìí Ọjọ́bọ̀, jẹ́ kó di mímọ̀ pé àwọn ìdíyelé náà ni ó ní í ṣe pẹ̀lú àwọn tí wọ́n fẹ́ gbà lórílẹ̀‐èdè Nàìjíríà nìkan. Bákan náà, nínú àtẹ̀jáde ọ̀hún, ó ṣe lálàyé pé tí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń bẹ lókè òkun nìkan ni kò yípadà kúrò ní iye tí wọ́n ti ń gbà tẹ́lẹ̀ ní 150 owó dọ́là fún aláwẹ́ 32 ti ìwé ìrìnnà ọlọ́dún 5, tí aláwẹ́ 64 sì jẹ́ 230 owó dọ́là, ìyẹn tó ń ti ọlọ́dún 10 bákan náà, Iléeṣẹ́ ọ̀hún jẹ́ kó di mímọ̀ pé àtúnṣe yìí ló jẹ́ ọ̀nà láti mú ìdúródédé àti àpọ́nlé wà fún ìwé ìrìnnà lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà tí wọ́n bá ń fún àwọn aráàlú. Ẹ̀wẹ̀, àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè ti ìjọba àpapọ̀ ẹ̀ka ti ìpínlẹ̀ Kaduna ti jẹ́ kó di mímọ̀ pé ọwọ́ wọn ti ba ìṣù tábà líle tó ń lọ bíi 185 tí owó rẹ̀ tó tó mílíọ̀nù 252.4 náírà. Èyí ló jẹyọ nínú àtẹ̀jáde kan eléyìí tí aṣojú àgbà fún àjọ náà Seidu Nurudeen, tó tún jẹ́ alukoro àjọ ọ̀hún, tó fi léde lónìí Ọjọ́bọ̀ nílùú Kaduna lórúkọ ọ̀gá àgbà ẹ̀ka náà. Nurudeen ṣe lálàyé pé gbogbo àwọn egbòogi tí wọ́n fòfin dè yìí tí wọ́n gbà lápapọ̀ ní owó rẹ̀ ń lọ bíi 424 mílíọ̀nù ó lé ìgbọ̀njẹ̀ mẹ́rin ní ọjọ́ 21 oṣù kẹjọ ní nǹkan bíi aago 3:30 òwúrọ̀. Ẹ̀wẹ̀, ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá Káyọ̀dé Ẹgbẹ́tókun ti pè fún ìfọwọ́sowọ́pọ̀ àgbáyé lórí àti dojúkọ àwọn ìdojúkọ ọ̀rọ̀ ètò ààbò tí ó ń nípọn sí nípasẹ̀ dídá ẹran, lílo àwọn kẹ́míkà àti àwọn ohun èlò míì tó ń tàn kálẹ̀ jákèjádò ilẹ̀ adúláwọ̀. Nígbà tó ń sọ̀rọ̀ níbi àpéjọ kan ẹlẹ́ẹ̀kẹtàdínlọ́gbọ̀n irú ẹ̀ tó wáyé nílùú Cape ní orílẹ̀-èdè South Africa, Ẹgbẹ́tókun ṣàlàyé pé nípa àwọn ewu tó wà nínú dídá ẹran bó ṣe jẹ́ ọ̀nà kan gbòógì sí ìwà ọ̀daràn tí ó ń fa ìpayà àti àwọn ìwà ipá míì tó ń tàn kálẹ̀. Èyí ló jẹyọ nínú àtẹ̀jáde kan eléyìí tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá DCP Olúmúyìwá Adéjọbí fi léde lónìí Ọjọ́bọ̀, tó ń ṣe àfihàn bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe gbọ̀ngbọ́n láti kógìrí mọ́ ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ àgbáyé. Kò ní ju báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún tìrọ̀lẹ́ ti tòní. Ẹ ṣé tẹ́ ń gbọ́ ìkànnì Carnival Radio. Olúwadámiláre Badmus ló ti ń ròyìn. Kí ẹ ní àṣálẹ́ eléyìí tó dára.